Bàbá tó bí ọ, ọkọ̀ máa sàbí ànábì lè Umaru tóbi lójú ẹ̀, Abakiri tóbi lójú ẹ̀, wọ́n máa sàbí tóbi lójú ẹ̀, àbúrò rẹ̀ tóbi. Bàbá rẹ̀ ó ń lo sọ yìí Buhari, ó fi ń kúnnú tíra rẹ̀. Àrí ọjọ́ kan rí tí bàbá rẹ̀ àfa àgbà ni, àrí ọjọ́ kan rí tó bú àwọn sàbí ànábì. Wọ́n ọmọ wa dé ọwọ́ awúrúkú yìí, olórí ibú wa ń tẹ̀lé o. Ṣé olórí ibú ọmọ yìí pé ìwọ kọ́ lóòrò lè bàbá rẹ̀, olùtakùn bàbá rẹ̀ ní ọ? Ẹ wá máa pariwo àbàbá wa lẹ́nu, kò sẹ́ni ó takùn bàbá rẹ̀, torí bàbá rẹ̀ ara wọn ni. Àpẹẹrẹ ká àfa sàbí ànábì ló fún wọn, àpẹẹrẹ ká àfúsọ ìbò àrí ló ṣe kéde ló fún wọn. Ìwọ wá ya pa ní tẹ̀lé, ta ní tẹ̀lé ẹ tó yẹ pa wọn. Ara mi ò dókun ayé mi. Wọn rí káfá àwọn ògbó báyìí, wọ́n sì máa gbé òtì bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn àdèrè kẹsùn wà lórí pé ta lọ́wọ́ àwọn gáàrú ìrìn àyàkí làbẹ́ fi sí láti tọ́jú tó ti sọ kalẹ̀ báyìí, gbogbo ayé ti mọ̀ pé èyí ti wọ̀gbó, ó sì wí ni. Ẹ̀sùn dìfẹ́ di irọ́ ní ìsìn olórí burúkú wo lẹ fẹ́ yá? Ẹ má bàyé jẹ́ mọ́. Àwọn ọ̀rọ̀ àfa nìyẹn ìsáàfà àwa tí asúnmọ́ kéde tí a kọ wa díẹ̀ lẹ́yìn wàbá tó yé wa, àbá tí wọ́n bẹ́ ìsáàfà bẹ́ẹ̀ bá sì já àfa, nítorí pé n tẹ́ ẹ falẹ̀ lórí ẹ ti kọ̀yìn sí àwọn adára ti mọ̀ pé wọn gbọ́dọ̀ pé láfa àmọ́ tó bá fi kéwú tó bá wù ó kéwú tó bá wù ọwọ́ alúdùdù ọ̀rọ̀ tó ké fúnra rẹ̀ náà lórí o, ọmọ ọwọ́ akọ̀yìn sí pẹ̀lú kéwú respect kéwú àtàmọ́ lọ́dọ̀ rẹ̀ ṣe ìjọba mi ó kéwú débi yí pé ibi wọn mọ̀ fìlì gáàrì nígbà táwọn èjì wà nù gáàrù, ọwọ́ ní ẹnìkan tó ẹgbẹ́ kò sí ẹ̀jẹ̀ máa gẹ̀ẹ́sì mùsùlùmí kan, ọwọ́ ní òní mẹ́nu gáàrù. Wọn mọ kí ẹ̀sìn ọmọ kí wọlé àṣírí kan tó ké ẹ̀ ǹjẹ́ bàbá wí náà ni bàbá wí ló wí bàbá ta ni. À ń fẹ́ ìṣọ̀kan, àmọ́ kìí ṣe kẹ́yìn pàrùpàrù yìí ó wà nù ẹ̀. Àwọn ọlọ́run sọ wípé tí wọ́n bá parí ìrìn ìṣọ̀kan, wọ́n bá parí ìrìn ẹ̀fẹ́ ṣe jihadi, wọ́n kàn máa da àárín irú ni, torí tí ń bẹ́ẹ̀ nù wọn ọ̀jẹ̀ mọ́lọ́run ìfẹ́ ẹnu lásán ni. Ẹ̀yin ní ìsìn tí ntọ́nà fẹ́ lè fẹ́ ṣe, ntọ́nà bí fẹ́ lè fẹ́ ṣe, Islam lè fẹ́ ṣe, àmọ́ wọn ọ̀tẹ̀ lásán náà fẹ́ ṣe kíni tó bá bẹ́ẹ̀. Ẹ gbàgbé ẹ tẹ́ wọ́n sọ pé nítorí ìṣọ̀kan ẹ̀jẹ̀ àdá ẹ̀ tẹ́ bá dá ayọ̀ ọlọ́wọ́ bínú. Àwọn ẹni Ọlọ́run tó bá kíkù Islam tí yóò fi sọnù máa wà lọ́wọ́ láti ibi 100 ọdún 10. Ẹ wá dé ní ìsìn láì mọ kéwù kankan, ẹ wá ń bú wọn, ẹ wá ní ọ̀dẹ tàwọn náà káwọn tẹ̀lé tàbí tẹ̀lé ẹ yẹ wọn. Ìṣòro tí Yorùbá ní gangan tí nǹkan fi dàrú tó kílíà, Yorùbá mùsùlùmí ò ní pàtó adarí. Nítorí náà sọ̀sọ̀rọ̀ yìí ni pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ gbogbo owó gbé láti inú ara wa, ẹni ọba san tó súnmọ́ ẹjọ́ máa ṣe solution. Óyé bàbá sì rí àwọn kan tí wọ́n kó jọ tí wọ́n san bá rí pé àwọn èyí Islam tí ẹnu wọn bá tó yé mi yìí làwọn èyí fẹ́ ṣe, òun láti ṣe solution. Ẹ bàbá ẹ support ẹ, tẹ́ bá tó support ẹ, tí òótọ́ bá ti ń lékè, gbogbo ọ̀rọ̀ tí ń padà dá wà láàmú yọ padà ṣe kí ni o, yọ padà sálọ, yóò disappear. Ẹgbẹ́ wọn bá sọ pé kò solution náà ní lóṣù àwọn olóòṣì àdébí bó tilẹ̀ kò dàrú tó, tí ọ̀rọ̀ àwọn mùsùlùmí bá dàrú, ó ní àwọn ìjọ kékeré kan tí wọn pọ̀ tó, àwọn ìbò ìjọ kékeré kan, wọ́n lọ́sìn máa bá wọn lórí òjòjò òótọ́, wọ́n máa bú o, ṣùgbọ́n wọn ò ní kó lórí kíni òótọ́ yẹn. Ọkọ̀ àwọn àròyìn wọn pé àwọn jẹ ìjà ìlú náà ṣẹlẹ̀, wọ́n máa ṣe jihad. Tẹ́wọ́ fẹ́ jọ yẹn ní group tí ọba ti mú jihad sínú ọ̀rọ̀ rẹ̀, kì í ṣe fún mọ̀. Ó lè jẹ́ pé àwọn kan kàn pẹ̀lú ìdí àti ẹni. That is not Islamic, pure Islamic message. The Islamic message ọgbọ́dọ̀ wà láàrin nípa àpò sọ yìí. Wọ́n ní tí Ọlọ́run mọ́ yàtọ̀ dàbí kó wá nínú èyí tí wọ́n bá kọ́ Ìsẹ́yìn, ẹnikẹ́ni tó bá kọ́ ìsìn ẹ̀sìn nù yín, ẹ̀yin náà ni mùsùlùmí náà ní bá wí o. Wọ́n ní bá kọ́ ìsìn sí tẹ́lẹ̀ ẹ̀sìn náà fọ̀sọ́fọ̀ yà ti lọ́ọ̀dù kò ó nínú kí sẹ́nìkan o, kí sẹ́nìkan lọ́wọ́ o. Fọ̀sọ́fọ̀ yà ti lọ́ọ̀dù kò ní mú jòmí wa yòókì bùhùn ìjọ ìfẹ́ràn wọn wọ́n yìí búrẹ̀ àná láìkì Ọlọ́run. Àyà tó túmọ̀ ẹbẹ̀ òun náà ni pé Ọlọ́run sọ pé wà níbi sọ fún wa pé tẹ́ bá láìkì Ọlọ́run, súnà mi ní kẹ́ tẹ̀lé. Yẹn ni pé tàbá fẹ́ jọ ìjọ kan kọjọ́ súnà. Àti láti ara mọ́mí mẹ́jẹ̀ mọ́ ẹlẹ́kẹta tí wàá rí wúrẹ́ o. Àwọn ọ̀gbọ́n jẹ́ tí wọ́n máa bá mùsùlùmí jà, wọ́n rọ̀ fún mùsùlùmí. Yóò jẹ́ pé nítorí mùsùlùmí náà ní gbogbo tí wọ́n fẹ́ ṣe àyè sẹ́tẹ̀ náà lè tàfẹ́rẹ́ wọ́n lè sí kékeré ọ̀tá ọlọ́. Ìjà ìlú náà fi àwọn ibi jáde láti sọ lé rúfin ta ní wọ́n kọ́ létán tàbí àwọn bẹ́ẹ̀dì wà ń bẹ, rọ́ọ̀dù wà ń bẹ, everything wà ń bẹ, gbogbo tí yóò lò wà ń bẹ, ilé ìdáná wà ń bẹ, ọ̀wà ní rúfin. Bójú ọ̀bá bàjẹ́ òun wọ́n bàjẹ́ ó lè kó ìlànà kó bá wá njẹ́ òfin gbóni rúfin Islam zaro of salami ànábì lọ sọ bẹ́ẹ̀, alijihad wọn jihad jihad yẹn ṣe àkíkà ní jihad practical rẹ̀ ní clearing security rẹ̀. Táàbà ti ní security àtọ́ ní security wà tàkì wa mo sọ wà ní ìsìn kò sọ̀rọ̀ tẹ́mi yìí sọ ẹgbẹ́ ẹ̀kọ́ ni tẹ́yọ̀ ọ̀bà ní security yìí ọmọ pẹ̀ sọ kọ́dà tí wọ́n náà yọ̀ ń bẹ́ ń gbòòrò lẹ́tọ́ olè bẹ̀rẹ̀ kódà kó tí kò lọ́wọ́ kó lọ́wọ́ á lè sá fún ọ, á mú ọ balẹ̀. Ẹ̀yà àkíkà tí àwọn ọ̀gbà gbé jánibọ̀ jihad bẹ̀ àti múra ẹ̀ tó lóun ọjà lọ́wọ́ yóò ní tẹ̀lé bá rẹ̀ bá ẹ̀jà máa tọ́ bá ẹ̀jà wà mọ́ ìtàlá yà bọ̀dà ọmọ pé kèsè sìgìdì lọ́nà ajá sìgìdì lọ́nà wọ́n pàṣẹ wé lórí wé létí wé ní bákùsùn máa lọ. Àwọn èsì sìgìdì mọ́ mi ní òdodo. Ẹ bá ti rí àwọn tí ẹ fẹ́ darapọ̀ mọ́ kí jihad wà nù ọ̀rọ̀ wọn táàsì máa sòótọ́ wọlé ẹ̀ka fún ìmọ̀lá mọ́tàlá yà máa bọ́ àwọn náà máa bú jù ní tí wọ́n máa ẹ̀sìn sí ni pé wọ́n rí ẹ tí ó ṣe kéde o ṣé ó bùn àlùfáà lọ sọ bẹ́ẹ̀. Aláàkí leadership ọ̀nà tá a bá sọ̀fù problem leadership ni pé ẹ̀bùn Ọlọ́run leadership. Ṣùgbọ́n Yorùbá àti ìgbọ́n àwọn amásìsì náà là gbọ́n o.
A mọ̀ pé èèyàn máa ń sa ìsàn tí ọmọ sọ̀rọ̀ fún èdè ọmọ tẹ̀lé. Àwọn ń dara wa láàmú pé ẹtú pé tí bàbá tó sọ ìwọ́n náà ọ̀yà rèdè ni sọ̀yà rèdè wọ́n lọ fẹ́ mú bẹ̀bí bó bàbá ti sọ̀sọ̀ kú sọ pátì. Ìjọba tó dodo ọ̀rọ̀ ní kọ́ máa ṣe kéde kọ́ máa tẹ̀lé. Ẹ má jẹ́ wọ́n dà láàmú mọ́. Number two, mùsùlùmí ilẹ̀ Yorùbá ó lack knowledge, láì knowledge tàbí power, láì tó ìpè kìí ṣe knowledge lálù. Nígbà míì kìí ṣe knowledge. So ẹni knowledge náà ni power, àmọ́ there is no any power without kí ni o knowledge. Ibòmíì a máa ń ní ìdí akálu agbára tá a ní. Ẹ àti gbọ́ àlẹ́tọ́jú yín lọ́sibítù wa máa ẹ̀dá ọdún kọ́mọ hospital lọ. Pẹ̀tọ́ lẹ́ni ọ́ ṣáà kú ni. Ìkíni abilé kálákàrà àná lọ́sibítù tíà. Ìjọba ni wọ́n ní káàdọ̀ máa ní tíà. Àwọn mùsùlùmí tí wọn ò ní ó mú kọ́pọ̀lọpọ̀ máa lọ báwọn tó ṣe kíni tó ní ẹ̀sìn wọn ṣe papọ̀. Níṣẹ́ làwọn tí ọ̀yẹ́ wọn sọ wa, àwọn táwọn ọmọ báwọn máa ń ṣe máa bú Islam, wọn láwọn fẹ́ máa sọ́lẹ̀ Yorùbá. Ẹ sọ fún wọn ní àfìlẹ̀ àpé ẹ lọ sọ ara yín, àwọn aláṣọ ara wa. Àwọn tó lẹ́yìn mùsùlùmí gbogbo ṣe fẹ́ ní security tàbí nínú ìdí wọn. Mo lọ sọpẹtẹrì níbi Tuesday tó kọjá yìí, wọ́n ní nítorí pé community of 90% Muslim ni wọ́n. Wọ́n dàgbọ́ sọ wọ ìlú wọn ka iye ọmọ tó borí, wọ́n ṣẹ̀ jáde school ìjọba ni máa ka iye ọmọ tó ṣe kíni tó borí, ọmọ méjì péré láàrin kó borí, gbogbo wọn borí lọ. Kódà mo fẹ́ lè sọ pé wọ́n ń borí jara àwòrán mùsùlùmí ẹ̀sìn wọn 90%. Wọ́n dẹ̀ wọ́n mo fẹ́ wọ́n sọ pé ẹni dá Islamic market lẹ̀, wọ́n nínú orí tọ́nà tẹ̀sí fáwọn ni pé wọn ò bí onítọ̀ ń da lọ́jà lóhùn ní tí màá mú àpapọ̀ bá sọ pé àràmù ní ọgbọ́dọ̀ gbàdí kò sí màmú tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ jáde. Wọ́n lọ wọ́n lórí òfin Ọlọ́run, wọ́n aládàáwò kan àìmàdáwò, wọ́n ní wọ́n jí ọmọ àwọn gbé, àwọn máa dáwó ni láti gba ọmọ padà, àwọn kidnapper ń jí ọmọ wọn gbé. Wọ́n á ní bàbá mari wọ́n á ní pé wọn ò jẹ́ wọn gbé jáde lórí mídíà torí kìí ṣe ibi tí mùsùlùmí ti lágbára òṣèlú, wọn ò sì ní agbára aládàáni náà. Ọmọ ìyá mùsùlùmí ní bùkátà sagbára àtìmọ̀, ọ̀tọ̀ láyé mọ̀, ọ̀tọ̀ láyé agbára. Tá a bá wá mọ̀, ó lè má di agbára nínú àti gbogbo yìí tẹ́ lọ sùkúù bẹ́ẹ̀ ṣe lọ sùkúù, wọ́n fẹ́ kó jẹ́ agbára fún mùsùlùmí, ṣùgbọ́n at last ẹ̀ ìṣàgbára fún mùsùlùmí. Kí ló dé? Bẹ́ẹ̀ bá lọ sùkúù, ta ló ń control yín? Tó o bá ti control yín, àjẹ́ pé zero ní yín. Ó lè bá báwọn ará ṣọ́ọ̀ṣì náà ni wọ́n padà gbà yín ṣiṣẹ́, ẹ̀ máa wúlò fún ọ. Òdúrà máa sọ̀wọ́ kò sáyé mi. Ẹlẹ́kẹta, mùsùlùmí lack structure tàbí organization. Tábà ní structure generally tí o gbowó fi lè máa mọ̀ pé tó bá di bí health tá lọ rí ọ̀rọ̀ àṣẹ à ní state kan sọ bẹ́ẹ̀ láti wo owó ti sọ àbá láti Ìbàdàn, àfa àwọn oní ọ̀sọ́, àwọn oní ọ̀sọ́. Àní structure fún politics. Ìyẹn náà tó pé ọlọ́run ọmọ èèyàn tí ó di ìbò fún Àtìkù, tí ó tún kó ìbò lọ fún Tinubu. Bàbá sọ́ra gbogbo wọn, bàbá yé ẹ̀jẹ̀ tán, bàbá yé ẹ̀jẹ̀ tán, Òbí ọ̀ àpàdà wọlé. Ìyá tí Tinubu ń jẹ ní ìsìnkọ̀tọ̀ sí lọ́wọ́ àwọn West, ìyá tí ń jẹ́ mọ́ ìyá Muslim Muslim ticket. Ẹ bẹ́ẹ̀ wọ́n tẹ̀lé jẹun etí bí Amẹ́ríkà lójú wọn gẹ́gẹ́ Muslim Muslim ticket, àwọn mùsùlùmí wọn bínú sí. Ìyẹn lọ́wọ́ pé lásìkò yẹn lẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ bá Tinubu jà. Ìyẹn gbọ́dọ̀ ṣe làákàyè kọ́ ọmọ bí ó ṣe ṣe kíni bí ó ṣe ṣe. Ẹni bá sọ pé ẹ fẹ́ president mi o, ṣùgbọ́n kí wọ́n ti bá tó lẹ́yìn àwọn tó fẹ́ wó láti ta láti jọ wo tọ́lá yìí náà bínú. Bí ó ṣe Muslim Muslim ticket, tó bá jẹ́ wọ́n president Muslim náà, èyí ló tún máa bí ẹ náà. Ìwà òye ìjẹ́ fẹ́ ni Christian kó jẹ́ president lórí Muslim tó ti yé kẹ́ẹ̀jẹ́ kẹ́ẹ̀jẹ́ gbọ́ o. Àwọn ọ̀pá ayẹ́ wa àsìlẹ̀ páyẹ̀, àmọ́ wọ́n pè àlápàyẹ̀ ní ìsìn. Kí ló dé tí wọ́n fi rọrùn sọ lórí wọ́n wà papọ̀, àwọn èrò àpapọ̀ gbogbo irinṣẹ́ tá a ní, àwọn Christian náà wọ́n bá wà lù. Àní structure, àìsàn ní organization. Ètò àpàrẹ ẹni pé nítorí tí mo fẹ́ sọ ìgàgà lọ́jọ́ kọ́rọ̀ mi ọ̀pọ̀ ẹgbẹ́ dáadáa. Tá a bá ń sọ ọ̀rọ̀ báyìí lọ́wọ́, ó tóbi ju gbogbo nǹkan tó bá ní ó tó nú ẹ̀rọ ẹ̀sìn lọ, torí tí wọ́n là wá rí káfí ní kú tó fi ní jẹ gàbálẹ́ lórí ìparí ẹ̀rí kẹgbẹ́ dáadáa. Ogun tí ń jà lọ́wọ́ ní ìṣe ogun ọgbọ́n ni. Ogun kíni? Àwọn ọ̀jọ̀gbọ́n àwọn sì kọ́ lé sí ọgbọ́n, wọ́n pè ní intelligence agency. America ní CIA, Israel ní Mossad, Britain ó ní ọkọ̀ tó ń pè tiẹ̀ náà, KGB wà ní Russia. Gbogbo àwọn iléeṣẹ́ yẹn pátápátá, owó tí wọ́n ná lé lórí ọkọjá any project ní country wọn, àmọ́ iléeṣẹ́ ọgbọ́n ni. Wọ́n jẹ́ pé àwọn ọmọ máa pààyàn, ẹ̀sìn ní rí wọn bẹ̀. Kí ló dé tó lásìkò yìí tí wọ́n ń pààyàn ní Iran, ní Saudi Arabia àti Yemen náà tó wá wọ ìyá àjà sọ́dọ̀ kí Saudi Arabia ọmọ ẹ̀jà tó bá dúpọ̀ mù sọ́dọ̀ rẹ̀ jù sáré lọ ájì, ó fẹ́ da gbogbo eré àyẹ̀rú wọn. Islam tó kójọ síbẹ̀ kó ń bí wọn nú, ọgbọ́n wọn á lò, ọgbọ́n wọn fi ń dájà lẹ́ láàrin wọn síra wọn. Kí ló dé tó pé ìbàtẹ́lẹ̀ kọlù ráhùn ìlú mùsùlùmí méje lẹ́tí wọ́n ń gbé bàálù ogun yín lọ kọlù ráhùn, tí wọ́n bá fẹ́ reply, bọ́ǹbù rẹ̀ lédè Amẹ́ríkà tí ń pààyàn, ọ̀dọ̀ àwọn mùsùlùmí ọmọ ìyá rẹ̀ náà ní bọ́ǹbù wa máa padà sí. Ẹwọ ẹwọ ìjà, ẹwọ gbọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ bíkà.